Èyí lè o, kí ló pa Bobrisky àti Wizkid olórin pọ̀? Délé Òdúlé jẹ́wọ́, lóòótọ́ ni, ọmọ 10 ni mo bí, ìyàwó ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wọn, mo sì fi jàwọn ànábì kan ni. Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Muka Ray, Tóyìn Adéwálé, Tóyọ̀sí Adésànyà, Lizzy Da Silva? Saheed Òṣùpá ti jáwé ìkìlọ̀ fáwọn èèyàn yìí o. Àwọn èèyàn wo ni? Kí ni wọ́n ṣe fún un? Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Òṣèré ilé wa Muka Ray di bàbá olóyè rẹpẹtẹ. Bẹ́ẹ̀ bá ti rọ́kànnú àwọn òṣèré ilé wa tó tún jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Kwara lórí àṣà àti ìgbafẹ́, Muka Ray, àfi kẹ́ ẹ fi bàbá olóyè kún orúkọ rẹ̀ o. Òṣèré náà ti dọ̀kan nínú àwọn olóyè ìlú rẹ̀ ní Àránọ̀rìn níjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn nípínlẹ̀ Kwara. Oyè Mayegun ìlú náà ni wọ́n fi í jẹ. Ní báyìí, Muka Ray ti di Mayegun ìlú Àránọ̀rìn. Fúnra òṣèré yìí ló kéde oyè náà lórí ìkànnì rẹ̀ tó sì gbé fìlà oyè sórí. Lábẹ́ fọ́tò náà ló kọ ọ́ sí pé, èmi Ọ̀nàrẹ́bù Muka Ray Èjìwùmí tí mo jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ètò ìròyìn àti ìgbafẹ́ kí ara mi kú oríire oyè Mayegun ìlú Àránọ̀rìn tí wọ́n fi mí jẹ. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Bàbá òṣèré yìí, ìyẹn Ray Èjìwùmí, jẹ́ ọ̀kan nínú àwọn òṣèré ilé wa tó ṣiṣẹ́ náà dójú àmì kíkú tóó mú un lọ lójijì. Gbogbo àwọn ẹbí Èjìwùmí pátápátá tó fi mọ́ ìyá tó bí wọn ni wọ́n ń ṣeré tíátà títí di bá a ṣe ń sọ yìí. Ipa tí wọ́n ní bàbá àwọn òṣèré yìí sì kó nílùú Àránọ̀rìn àti bó ṣe gbé orúkọ ìlú náà ga àtàkìtìyàn Muka Ray pàápàá nínú ìlú náà jẹ́ ọ̀kan nínú ìdí pàtàkì tí wọ́n ṣe fi oyè yìí dá a lọ́lá. Kó tóó di pó wọnú òṣèlú, ọ̀kan nínú àwọn tí ojú rẹ̀ kì í wọ́n nínú fíìmù àgbéléwò ilé wa ní Muka Ray. Ó máa ń kọ̀tàn, ó máa ń darí eré, bẹ́ẹ̀ lòun pàápàá ti gbé ọ̀pọ̀lọpọ̀ sinimá jáde. Lára àwọn eré tó ti gbé jáde ní 36 Kìnìún, Tambolo, Ó Kọjá Bẹ́ẹ̀, Odù, Silence àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ṣẹlẹ̀, kí ló pa Bobrisky àti Wizkid olórin pọ̀? Gbogbo àwọn tó gbọ́ ìwé kan tí ọmọkùnrin tó máa ń múra bíi obìnrin tó sì ti fẹ́ẹ̀ yí gbogbo ìṣẹ̀dá ara rẹ̀ padà sí tobìnrin tán ní Idris Okuneye tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky kọ sí ọmọkùnrin olórin tó gbajúmọ̀ dáadáa ní Ayọ̀dèjì Ibrahim tí gbogbo èèyàn mọ̀ sí Wizkid ni wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé kìí ṣe pé ó mutí ẹ̀wẹ̀ àbí páwọn iṣẹ́ abẹ tó ṣe ti ń yí orí rẹ̀ sẹ́yìn díẹ̀díẹ̀ èyí tí ò fi mọ ohun tó ń ṣe mọ́. Wọn ò lè ṣe kí wọ́n má béèrè ìbéèrè yìí. Àbí ńgbà tọmọkùnrin yìí ti yí orúkọ rẹ̀ àbí ńgbà tọmọkùnrin tó ti yí orúkọ rẹ̀ padà tó lóun ò jẹ́ Idris Okuneye mọ́, Fọláṣadé Àmọ̀pé lòun fẹ́ máa jẹ́ báyìí kọ̀wé sí ọmọkùnrin olórin náà pé òun fẹ́ kó fẹ́ òun, kó fi òun ṣaya. Ó lóun ń pòǹgbẹ láti rí ọmọkùnrin yìí kó tiẹ̀ bá òun lò pọ̀ bó jẹ́ lẹ́ẹ̀kan, òun ò kọ̀. Bobrisky kọ ọ̀rọ̀ náà báyìí pé Wizkid olólùfẹ́ mi, ó jẹ́ni tójú mi wà lára rẹ̀ tí mo sì nífẹ̀ẹ́ sí ọ gidigidi. Mo kàn tiẹ̀ fẹ́ rí ọ, bó tiẹ̀ ṣe kí n kàn kí ẹ lásán, kí n sì dákú ní kété tí mo bá ti kí ẹ tán. Ìwọ nìkan lolórin Nàìjíríà tórin rẹ̀ mú ọpọlọ dání tó o sì pé lọ́kùnrin. Mo fẹ́ bímọ fún ọ, kí n gbé àwọn ọmọ rẹ. Kódà bó tiẹ̀ jẹ́ àgbésùn ẹ̀ẹ̀kan, ó ti tẹ́ mi lọ́rùn. Ìfẹ́ rẹ ti ń rúbò mí lójú báyìí o. Èmi ni Bobrisky, Fọláṣadé Àmọ̀pé. Báyìí ni ọmọkùnrin yìí kọ ọ̀rọ̀ náà táwọn èèyàn sì ti ń bú pé ó dàbí ipò tí ń pa á àti pé bóyá nǹkan ti ta sí i lọ́pọlọ tó fi ń firú nǹkan bẹ́ẹ̀ lọ ọmọkùnrin olórin yìí. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí lọmọkùnrin tí wọ́n tún máa ń pè ní Mummy of Lagos jáde tó sì ní Fọláṣadé Àmọ̀pé lórúkọ òun báyìí o. Àwọn tó bá sì tún fẹ́ lè máa pòun ní Bob. Ń làwọn èèyàn bá ń sọ pé bí ìbá ṣe pé nǹkan ò lọ bó ṣe yẹ, kò yẹ kírú Bobrisky yìí wà láwùjọ àwọn èèyàn gidi. Lóòótọ́ ọmọ 10 ni mo bí, ìyàwó ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wọn fún mi, mo sì fi jọ àwọn ànábì kan ni. Délé Òdúlé ló sọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n lanu sílẹ̀ tí wọn ò lè pa á dé. Nígbà tí ọ̀kan nínú àwọn àgbà òṣèré ilé wa, Délé Òdúlé sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe láìpẹ́ yìí pé ọmọ 10 lòún bí, ṣùgbọ́n kì í ṣobìnrin kan náà ló bí gbogbo wọn fóun. Nínú ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún lòṣèré yìí ti ṣàlàyé pé kì í ṣohun tójú òrìrì, kì í sì í ṣòṣèré nìkan ni kéèyàn níyàwó púpọ̀ kó sì bímọ púpọ̀ máa ń ṣẹlẹ̀ sí. Òdúlé ní àwọn mùsùlùmí pàápàá máa ń bímọ púpọ̀. Ó fi ti olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Ọ̀gágun Sani Abacha ṣàpẹẹrẹ. Ó lọ́kùnrin yìí kì í ṣòṣèré, bẹ́ẹ̀ ló bí ọmọ púpọ̀. Bákan náà ló fọlọ́ọ̀gbé MKO Abiola ṣàpẹẹrẹ. Ó lọ́kùnrin náà níyàwó àtọmọ tó pọ̀, kì í sì í ṣòṣèré.
Lẹ́yìn èyí ni Délé Òdúlé tún dárúkọ ògo olórin jùjú nni Sunday Adégẹyè tí gbogbo èèyàn mọ̀ sí Sunny Adé. Ó lóun náà báwọn ọmọ tó pọ̀ tóun pàápàá kì í sì ṣòṣèré. Ó ní ẹni tó bá fẹ́ sọ èèyàn lókùúta pa nítorí pé ó dẹ́ṣẹ̀ gbọ́dọ̀ jẹ́ ẹni tí òun pàápàá kò dẹ́ṣẹ̀ rárá. Délé Òdúlé ní èyí túmọ̀ sí pé gbogbo wa la lóhun kan tá à ń dé mábẹ́ aṣọ, nítorí pé mo jẹ́ ìlúmọ̀ọ́ká làwọn èèyàn fi ní àǹfààní láti mọ̀ nípa ìgbésí ayé mi. Ṣùgbọ́n o, ojú ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn èèyàn fi wo ọ̀rọ̀ náà. Báwọn èèyàn kan ṣe ń sọ pé ojú kòkòrò ló ń yọ ọ̀gá àwọn eléré náà lẹ́nu, làwọn míín sì ń sọ pé kó gbáwọn ọmọ rẹ̀ síta, táwọn bá ráwọn ọmọ wọ̀nyí làwọn tó máa mọ̀ bóyá lóòótọ́ ló kápá láti bí àwọn ọmọ náà. Ṣùgbọ́n àwọn míín ti ń sọ pé kò sóhun tójú òrìrì, wọ́n ní wọ́n gbà tọkùnrin yóò ti gbégbá báárà dọ́dọ̀ ẹnìkankan póun fẹ́ẹ́ fi tọ́jú àwọn ọmọ yìí, táwọn ọmọ tàbí ìyàwó kò sì jáde síta láti sọ pé bàbá àwọn kò tọ́jú àwọn. Wọ́n ní kó ní kálukú ṣọ́gbà ẹ̀. Ẹnìkan tó pera ẹ̀ ní Fọláṣadé sọ pé àìmọye àwọn ọkùnrin tó bọ́mọ méjì péré tí wọn ò sì lè tọ́ wọn dáadáa. Ẹ fi Délé Òdúlé sílẹ̀ ó jàre. Saheed Òṣùpá kìlọ̀ fáwọn tó ń dá wàhálà sílẹ̀ lágboolé fújì. Akọrin fújì ní Saheed Òṣùpá ti jáwé akíwọ́wọ́ fáwọn oníròyìn tí wọ́n máa ń dá wàhálà sílẹ̀ láàrin àwọn onífújì nítorí ìkọkúkọ tí wọ́n máa ń kọ. Ó ní káwọn èèyàn náà jáwọ́ nú eléyìí tí wọn ò bá fẹ́ rí wàhálà. Ọkùnrin olórin tí wọ́n tún máa ń pè ní Mátàgbàmọ́lẹ̀ yìí sọ̀rọ̀ ọ̀hún níbi òde eré kan tó lọ, nígbà tó ń sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ kan tí wọ́n ní ọ̀kan nínú àwọn onífújì ní Sulaimon Adio tí gbogbo èèyàn mọ̀ sí Atawẹ́wẹ́ sọ. Saheed Òṣùpá lòun ti dàgbà kọjá kóun máa fèsì sírú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó ní bí ìlọsíwájú yóò ṣe bá iṣẹ́ fújì ló jẹ òun lógún, kì í ṣe àwọn ọ̀rọ̀ tí ò nítumọ̀ yẹn. Òṣùpá ní òun ò ráàyè wàhálà o, àwọn oníròyìn tí wọ́n bá fẹ́ dá wàhálà sílẹ̀ láti pawó sápò ara wọn lè máa ṣe léyìí, ṣùgbọ́n ní tòun ìlọsíwájú fújì lòun ń wá. Gbogbo àwọn tí wọ́n gbọ́ ohun tí Saheed Òṣùpá sọ ni wọ́n ń lù lọ́gọ ẹnu, tí wọ́n ń sọ pé bó ṣe fi gbígbọ́ ṣaláìgbọ́ lórí àwọn ọ̀rọ̀ tó ń lọ lágboolé fújì náà dáa. Wọ́n lápẹẹrẹ rere ló fi lélẹ̀. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí l'Atawẹ́wẹ́ ṣèfọ̀rọ̀wérọ̀ kan níbi tó ti ta sí Pasuma àti Saheed Òṣùpá. Ó lóun ò lè pe Pasuma ń bọ̀dá bó tilẹ̀ jẹ́ pójú òun lọ lọ́jọ́ orí, nítorí òun mọ àwọn ẹ̀gbọ́n òun. Bẹ́ẹ̀ ló lóun lòún gba Saheed Òṣùpá láàyè láti kọrin lóde òun kan. Ó lóun kò gbórúkọ rẹ̀ rí, máníjà òun àti máníjà rẹ̀ lọ̀rẹ́, òun ló sì mú wá ságbo orin òun. Èyí làwọn alátìlẹyìn Saheed Òṣùpá àti Pasuma fi ń bínú pé ọ̀rọ̀ gbéraga l'Atawẹ́wẹ́ sọ, tí Saheed sì sọ lóde eré kan póun ti dáríjì. Bẹ́ẹ̀ ni Pasuma náà ti sọ pé Adékúnlé Màláíkà ti bẹ̀ òun pé kóun má sọ kinní kan, kóun sì bẹ àwọn alátìlẹyìn òun kí wọ́n má sọ̀rọ̀ pẹ̀lú. Èyí ni díẹ̀ nínú àwọn òṣèré ilé wa tó ṣayẹyẹ ọjọ́òbí wọn lọ́sẹ̀ tó kọjá yìí. Tóyìn Adéwálé ṣọjọ́òbí. Ọ̀kan nínú àwọn òṣèré ilé wa tó ṣọjọ́òbí ẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí ni arẹwà òṣèré tó ti forílẹ̀-èdè Amẹ́ríkà ṣebùgbé báyìí, Tóyìn Adéwálé. Lọ́jọ́ 11 oṣù kẹfà yìí lobìnrin tó pupa dáadáa náà tún lé ọdún kan sí i lókè èèpẹ̀. Kóṣèré tọmọ rẹ̀ jẹ́ olórin yìí tó lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà, ọ̀kan nínú àwọn tójú rẹ̀ kì í wọ́n nínú fíìmù àgbéléwò ni, nítorí ó járẹwà obìnrin, ó sì dúró re, ó tún mọ tìfun tẹ̀dọ̀ eré àgbéléwò. Ṣùgbọ́n lójijì lobìnrin yìí gba ìlú òyìnbó lọ pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Ibẹ̀ náà ló sì wà títí di bá a ṣe ń sọ yìí. Àárọ̀ àyájọ́ ọjọ́òbí rẹ̀ lòṣèré tí wọ́n tún máa ń pè ní Ìyá Máyọ̀kún yìí ti gbé àwọn fọ́tò rẹ̀ tó jíire tó sì jojú ń gbèsè sórí ìkànnì rẹ̀, táwọn èèyàn sì ti ń kí i ní mẹ́sàn-án mẹ́wàá. Fáwọn tí ò bá mọ̀, òṣèré lọkọ tó gbé Tóyìn sílé náà. Iléèwé gíga pólì tìpínlẹ̀ Èkó, ìyẹn Lagos Polytechnic tó ti kàwé ni àwọn méjèèjì ti pàdé tí wọ́n sì padà fẹ́ra wọn. Bó ṣe ń ṣeré Yorùbá náà ló máa ń bá wọn kópa nínú eré ọlọ́sọ̀ọ̀sẹ̀ tó jẹ́ tòyìnbó. Ọjọ́ obìnrin náà ti pẹ́ ǹdí eré tíátà nítorí ọdún 1988 ló ti bẹ̀rẹ̀. Eré tó sọ ọ́ di ìlúmọ̀ọ́ká tó ti kópa tó jọjú ní eré kan tí wọ́n pe àkọlé rẹ̀ ní Ìrẹ́pọ̀dùn. Yàtọ̀ sí iṣẹ́ tíátà tó ń ṣe, obìnrin yìí ti fìgbà kan ní ilé oúnjẹ ìgbàlódé kan nílùú Èkó kó tó lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà. Ó jẹ́ òṣèré tó mọ̀wọ̀n ara rẹ̀ tí kì í sì bẹ́nikẹ́ni fa wàhálà, bẹ́ẹ̀ ni kò sì ní ìgbéraga. Àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ pàápàá máa ń bọ̀wọ̀ fún un. Lára àwọn eré tí òṣèré yìí ti kópa ní Ìràwọ̀ Ikú, Ìgbèkùn Ayé, Ẹ̀san, Ìrẹ́pọ̀dùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ni wọ́n ti ń kí i kú oríire ọjọ́òbí tí wọ́n sì ń gbàdúrà fún pé yóò ṣọ̀pọ̀ ọdún láyé. Tóyọ̀sí Adésànyà náà ṣọjọ́òbí ẹ̀. Bí wọ́n bá ń pe òṣèrébìnrin yìí ní ìyá àwọn onítìátà, Wọn ò jayò pa, yàtọ̀ sí pó ti pẹ́ tí Tóyọ̀sí Adésànyà ti wà lẹ́nu iṣẹ́ tó sọ ọ́ di ìlú mọ̀ọ́ká yìí, nítorí ó ti lé lọ́gbọ̀n ọdún tó ti ń ṣeré. Ọ̀kan nínú àwọn tí kì í fọ̀rọ̀ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ṣeré ni. Afẹ́nifẹ́re ẹ̀dá kan lòṣèré yìí, kò lólódì kankan nínú àwọn ẹgbẹ́ ẹ̀. Ọdúnfà Caucus tí àwọn Ògògó, Yinka Quadri àti Abbey Lanre dá sílẹ̀ lòṣèré ọmọ bíbí ìpínlẹ̀ Ondo yìí ti kọ́ṣẹ́ tíátà lọ́dún 1993. Níbẹ̀ ló sì ti kọ́ bá a ṣe é jó, bá a ṣe é kọrin àti bá a ṣe ń ṣeré orí ìtàgé, tó sì ti di ọ̀gá nídìí iṣẹ́ náà báyìí. Lọ́jọ́ kọkànlá oṣù yìí lòṣèré tó fẹ́ ọmọ Oyin Adéjọbí náà lé ọdún kan sí i lókè eèpẹ̀. Lórí ìkànnì rẹ̀ ló gbé fọ́tò tó rẹwà dáadáa tó yà sí, tó sì kọ síbẹ̀ pé: ọjọ́ kọkànlá oṣù kẹfà làyájọ́ ọjọ́ìbí mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá ẹ̀mí mi sí, bó tilẹ̀ jẹ́ pé ìjì jà, ṣùgbọ́n ayé mi ń fi ẹwà ògo Ọlọ́run hàn nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ rẹ̀. Ọlọ́run tí ò láfiwé, mo mọ rírì rẹ o, olùràpadà mi, mo dúpẹ́, ọba tó gbà mí lọ́wọ́ ikú òjijì, o ṣeun. Báyìí lòṣèré yìí kí ara rẹ̀ kú oríire, táwọn òṣèré ẹgbẹ́ ẹ̀, àwọn olólùfẹ́ rẹ̀ àtàwọn Afẹ́nifẹ́re náà sì ti ń kí kú ọdún, tí wọ́n ń gbàdúrà fún un pé àwọn ò rí pẹ́pẹ́pẹ́. Lára àwọn eré tí òṣèré yìí ti kópa ní Pósí Alààyè, Lóògùn Ọ̀fẹ́, Alágogo Idẹ, Gbàràdá, Bá a Ṣe Bẹ́rú, Wasila Coded àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lizzy Da Silva náà ṣayẹyẹ ọjọ́òbí ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pó ti pẹ́ díẹ̀ tó ti kópa nínú eré àgbéléwò nílẹ̀ wa, nítorí òun pàápàá ti forílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, London ló ń gbé báyìí níbi tó ti ń ṣiṣẹ́ aṣọ rírán. Síbẹ̀, ọ̀kan nínú àwọn òṣèré tí ò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn ni. Bó tilẹ̀ jẹ́ pọ́mọ orílẹ̀-èdè Togo ni, ṣùgbọ́n ìlú Èkó ni wọ́n bí i sí. Èyí ló fà á tó fi gbọ́ Yorùbá àtèdè Àjàṣẹ́, tédè náà sì dùn lẹ́nu rẹ̀ bíi kà sí nǹkan. Lásìkò tí òṣèré yìí bá fi èdè náà kópa nínú eré ni àwọn olólùfẹ́ rẹ̀ máa ń gbádùn rẹ̀ jù nítorí bó ṣe máa ń sọ ọ́ tó máa ń dùn mọ́ lẹ́nu. Arẹwà òṣèré yìí náà lé ọdún kan sí i lókè eèpẹ̀. Láàárọ̀ ọjọ́ìbí rẹ̀ ló gbé àwọn fọ́tò tó rẹwà dáadáa sórí ìkànnì rẹ̀, tó sì kọ̀rọ̀ sábẹ́ ọ̀kan nínú àwọn fọ́tò náà báyìí pé: mo dúpẹ́ pé mò ń lúwẹ̀ẹ́ nínú àjẹǹjẹtán ọlá Ọlọ́run. Èwo nínú oore Ọlọ́run ni mo fẹ́ẹ́ jẹ́ alájẹṣẹ́lé lórí? Kú oríire ọjọ́ìbí rẹ o, Àjọkẹ́ Adé. Bó ṣe gbé àwòrán náà sí làwọn tiẹ̀ ti ń kí i kú oríire, tí wọ́n sì ń gbàdúrà fún un pé yóò ṣọ̀pọ̀ ọdún lókè eèpẹ̀. A ní rí jù báyìí lọ lọ́sẹ̀ yìí. Ẹ pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀ fún àkọ́tún bó ṣe ń lọ lágbo àwọn òṣèré ilé wa.